Ṣẹlẹ̀. Five governors to adopt security outfits as state police. Five state governments have indicated plans to adopt their existing security outfit as state police once the constitutional process establishing the new policy system is completed. Ondo, Kaduna, Anambra, Zamfara, and Abia intend to build the proposed state police on existing security outfits. Other states are awaiting the completion of the constitutional process, with a few opting to establish entirely new state police structures instead of adopting existing agency. Lórí ọ̀rọ̀ state police wa náà ni mo ní kí n gbé wá bá yín wípé kẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró nísìn, kẹ́yìn náà lè máa bá bó ṣe ń sáré lọ lẹ́lẹ́lẹ́. Àwọn state márùn-ún báyìí ni wọ́n ti sọ wípé uniform tí àwọn security organization wọn tí wọ́n ń lò lọ́dọ̀ wọn, òun ni àwọn máa yàn láàyò láti jẹ́ kí ìgbà tí ọ̀rọ̀ state police bá ti délẹ̀, òun ni wọ́n máa máa lò as their uniform. Àwọn state bíi márùn-ún wo òun ni wọ́n ti sọ bẹ́ẹ̀, bíi Ondo State, Kaduna, Anambra, Zamfara àti Abia. Àwọn sọ wípé wọ́n ṣe new uniform kankan. Àwọn security agencies tán ti ní tẹ́lẹ̀, lára àwọn uniform tí wọ́n ń lò, òun náà ni wọ́n máa adopt as a state police uniform. Kí ni ìwọ feel nípa ẹ̀? Ó ti mọ̀ pé ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wàhálà ti ṣẹlẹ̀, gbẹgẹdẹ ti gbiná. Bàbá Tinubu ti pariwo síta o, wọ́n ti pariwo síta o, wọ́n dẹ̀ ti sọ àwọn tó ń ba ìjọba wọn jẹ́ jù. Tẹ̀lé mi kó wá gbọ́ fúnra ẹ o.
Help us communicate to these governors. Today, the economy of operation is high. More the money that I'm pushing to the state, if you had it during your own time or during my time, it would have been different. They are taking 4 to 5 times their money in the past. Nobody is borrowing money to pay salaries now. Pensioners are receiving their pay and gratuity. And they should do more to, instead of fly over where there's no numeric traffic, build roads and arteries network to really enhance the quality of life and the accessibility of the security agencies to penetrate those areas. I will be
Ask me, how did I see the face of president I was not surprised that he was not looking very happy, nor even his colleagues who were there.
the president in reaction?
We knew that this is different from the kind of statements that our president keeps receiving from all kinds of people. And that is one of the things that worries us, that there are so many people hanging around Mr. President, giving him a rosy picture of what the country is, which it is not. And we felt that we have no duty to do that. Indeed, we have the obligation to help him to appreciate the reality of the situation in which we find ourselves. And that is the reality that we painted, which I know is not the kind of thing that he wanted to hear. And the reply shows very clear.
I'm concerned that your cross is going over your microphone.
Okay.
Yeah, sorry, go on.
Yeah. And you can see his reply. We left that hall, both sides, knowing that, oh, well, we said what we had to say. He said what he had to say.
So was it a frosty meeting then? Would you describe it as fairly frosty? Because, I mean, many Nigerians have become accustomed to polite meetings between religious leaders and political leaders.
When the nation is bleeding, you can't expect a polite meeting with the head of state. We need to let him know. And his reply is that the nation is not bleeding. We told him our economy is not helping our poor people. He told us the economy is doing fine. Practically speaking, He told us quite clearly that he did not agree with us. Again, I said, we were not surprised. We didn't expect him to agree with us. We have done our duty. We have delivered our message. And we have a feeling that somehow along the line, somebody will
Ah, abẹ́yìn ògbọ́rọ̀ ni. Ṣé ẹ mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ni àwọn archbishop wa, àwọn Christian leaders wa ni wọ́n kóra wọn jọ, ni wọ́n ṣe pé kí ni wọ́n lọ meet bàbá Tinubu lórí ọ̀rọ̀ hardship Nàìjíríà, economic hardship yìí náà ni o, wípé kí bàbá Tinubu kán ti bí pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́, kán ṣàánú àwọn aráàlú. Economically, Nàìjíríà ò rẹ́rìn, things are damn too expensive, gbogbo nǹkan ló le kókókó, àwọn èèyàn kàn ń rọ́jú ni, suffering and smiling ni gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀. Bàbá Tinubu náà dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti reply bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ti gbọ́n bẹ́ẹ̀. Wọ́n ní àwọn gómìnà yìí, àwọn gan-an ní problem tán ní láyé. Ibi tí bàbá ò sọ dé, ẹ jẹ́ ká bá wọn sọ dé kálàyé yẹn kó lè délẹ̀ dáadáa. Bàbá Tinubu ń jẹ́ kó yé ìwọ àti èmi nínú fídíò yìí pé kí gbogbo fault yẹn kàn blame àwọn àṣẹ president ni o. Ẹ lọ bá, ẹ bá wa bẹ gbogbo àwọn gómìnà, ẹ sọ fún gbogbo aráàlú kí gbogbo wa ká lọ máa gbé òṣùbà kàǹkà sẹ́nu ọ̀nà governor's house àbí governor's office, wípé àwọn gan-an lẹ́ni burúkú tí ń pọnmọ́ rẹ balùwẹ̀. Bàbá ní iye owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ as a revenue wọn láti federal, bàbá ní times three ẹ̀ òun ni wọ́n ń gbà. Kò dẹ̀ sí wípé governor kankan lè bọ́ síta kó sọ pé òun lọ ń yáwó kóun tó rí salary àwọn òṣìṣẹ́ tó wà London san, àbí yáwó fún one thing or the other. Ó ní àwọn governor ń rí owó, àwọn ń kó owó, federal ń kó owó tó tó owó fún gómìnà, ipe fault yẹn kì í ṣe ọ̀dọ̀ àwọn wọn, lọ́dọ̀ gómìnà ni. Wọ́n láwọn gómìnà ń receive more than enough owó, kí wọ́n dé release owó síta, kí owó circulate káàkiri. Wọ́n láwọn governor wọ́n wá owó máyà. Ṣé bí gbogbo wa ti mọ ways wọn? We know their ways, of course, yes. Ṣé o fẹ́ sọ pé o ò mọ̀ ni? Èmi àti ẹ mọ̀. Wọ́n máa mú owó yẹn, wọ́n á lọ fix ẹ̀ sínú account ni. Wọ́n á lọ fix ẹ̀, wọ́n á máa fi ṣe business. Owó á máa wọlé, wọ́n á máa mú owó orí àwọn á máa fi ṣara tínrín, owó tó belong sí ìwọ àtèmi. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé ẹ má jẹ́ sọ wípé federal, federal, federal nìkan. Nígbà tá a pe federal tí gbogbo wa lẹ̀kọ̀ mọ́ federal báyìí, federal ti wá bọ́ síta. Ṣé federal ti fẹ́ máa jẹ, ṣé kò ti fẹ́ máa jèrè ọ̀rọ̀ lára ìwọ àtèmi báyìí? Ṣé federal ti bọ́ síta láti wá wẹ ara wọn mọ́ báyìí? Nígbà tí à ń fún federal ní fùkúfún, federal òfòfòkúfọ̀, ó bọ́ síta, ó ní ká ṣòun jẹ́jẹ́. Ó ní ibi tí owó wà lóòótọ́, àwọn náà ti ń gbọ́ fìrìfìrì báyìí pé economy Nàìjíríà ó ti dojú délẹ̀, economic hardship ó hot gan, ó tough gan nu Nàìjíríà. Wọ́n ní kì í ṣàwọn, kì í ṣiṣẹ́ ọwọ́ federal, wọ́n ní àwọn state ní ipe three times owó tó ń gbà tẹ́lẹ̀ nínú ìjọba Tinubu òun ni àwọn ń kó fún wọn. Àwọn ò sí rí, àwọn ò dẹ̀ rí reason why tí ó yẹ kí economy hardship kó múra kókókó báyìí, wípé àwọn gan lọ̀tá àwọn, tó já sí wípé àwọn gómìnà gangan lẹni burúkú tó ṣe kí ni tí pọmọ rẹ balùwẹ̀, tó fìyà jẹ ìwọ àti èmi. Ẹ̀yin kábíyèsí, ẹ lọ bá wa bẹ̀ àwọn gómìnà. Bàbá gbogbo wa ó ti sọ̀rọ̀ báyìí o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ kúrò ń di ìdò eré ọmọdé ni, ẹ kúrò ń di àbòsí. Wọ́n ní ká lọ máa bẹ àwọn gómìnà, àwọn náà kówó dání tó fi ń ṣe business, táwọn àti àwọn immediate family wọn tó ń gbádùn yùngbà bí ìrànú ṣúgà. Ẹ̀yin chief imam, àfà, gbogbo Islamic Clerics League, ẹ kóra yín jọ, ẹ lọ bá governor state yín, ẹ ní kó má gbẹ̀mí wà. Economy hardship láti federal, wọn láwọn ọwọ́ wọn lówó, ọwọ́ state ló wà. Ẹ̀yin Christian leader, ẹ ṣe, ẹ kú dìde. Bẹ́ẹ̀ ṣe lọ sí federal, ẹ wá lọ sọ́dọ̀ àwọn state náà. Ẹ má jẹ́ kó jẹ́ federal. Fẹ́ rí yín lọ́dọ̀ gbogbo state governor pátápátá wípé ẹ ti lọ sọ́dọ̀ federal, nǹkan tí federal sọ fún yín lélẹ̀. Àsìkò tí tó ta fẹ́ mọ orísun problem ogun tó ń jà wá gangan. Ṣé federal ló ń gun tó ń jà wá ni? Ṣé state ni? Àbáràlú gan ló ń fogun jára wọn? Lórí ọ̀rọ̀ economy hardship ni mò ń sọ yìí o. Insecurity wise, ọmọ ibi tó ti ń wá o. Ogun economy hardship yẹn, àsìkò tí tó yẹ kí ìwà àtẹ̀mí mọ ibi tí orísun problem yẹn ti wá. Àbí kí ló ní mo sọ? Federal ti sọ̀rọ̀ síta, àwa ń dúró de state. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ báyìí, ká fún àwọn state governor wa ní fòkúfún. Ṣùgbọ́n mo notice pé ìyẹn aráàlú, ẹ kì í lè attack àwọn governors yín. Wọ́n ṣe dáadáa o, wọ́n ṣe dáadáa o, ká dá máa wí Gbogbo nǹkan tá à ń sọ yìí fún àǹfààní ara ẹ̀ náà ni o. Ìwọ tó bá wá ń sọ tó jẹ́ pé gbogbo ibi tó bá lọ ńṣe ló ń support àwọn governor, even when they are not doing the right thing, tó ń receive owó tí wọ́n kówó pamọ́, tó ń release owó sígboro, ṣé federal ló fẹ́ wá máa rà nǹkan lọ́jà ni? Ṣebí state ló súnmọ́ wa tẹ́ máa lọ máa support state bí yá nítorí daddy ti yín jẹ́ bẹ́ẹ̀ àbí mummy ti yín, àbí ìwọ wọn promise ẹ̀ in future tó ò tí ì mọ̀. Gbogbo àwọn tán list sílẹ̀, ó ti list gbogbo governor ti kún, àtèyí tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, list ẹ ti kún, èyí tó wà ń bẹ̀, list ẹ ti kún. Ẹ jẹ́ àjọ face reality àwọn aráàlú. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo economy hardship wà ní Nàìjíríà, ẹ má jẹ́ àgọ́ sẹ́yìn kankan. Àti kó èpè bo bàbá Tinubu, àti bú wọn, àti ṣá wọn. Bàbá Tinubu bọ́ síta, ó ní ká máa ká fà wọn lọ́rùn sílẹ̀. Wọ́n ní state ni. Ẹ jẹ́ aképa ṣe ń képè bo federal, ẹ jẹ́ aképe bo state náà náà. Tó bá já wọn dẹ̀kọ́, káwọn náà bọ́ síta kó wá sọ ibi tó yẹ, ibi tí problem wà, ká tún képè bo bẹ̀yẹn náà. Àbí kílẹ̀ ni mo sọ? Èmi ò hate anybody, àti federal àti state, mi ò hate anybody. Ìtẹ̀síwájú àwọn èèyàn mi àti ilẹ̀ bàbá mi lèmi gbé dání o. Bẹ́ẹ̀ ni, tẹ̀lé mi kó tún wá gbọ́ ọ̀rọ̀ ńlá. Ẹ àṣírí wà ní àṣírí tún ti tú. Bẹ́ẹ̀ ni, mo ti sọ fún ẹ wípé láti June títí wọ next year tá fi máa ṣe presidential election, oríṣiríṣi ló máa máa gbọ́. Àṣírí ló tún tú náà ni. Bẹ́ẹ̀ ni, láti bo tẹ̀lé mi kó wá wò.
Sultan of Sokoto in the last National Miyetti Allah meetings declared that he is a Fulani man by tribe, and there are three things that he boldly represents and defends. One, he said his country. Two, he said his religion. And lastly, he said his tribe, the Fulani people. So how about the Hausa people? Who defends them? Who represents them? I just say make I ask na question. If you get the answer, put am down for my comment section. Meeting me for the first time, the name is Shoko Aga, an advocate for a better northern Nigeria. Let me know what you think on the comment section. Thank you.
Like, the silence is something threatening. Yeah, it is threatening because in Sokoto State, we have been seeing what has been going on right from time, where the Sharia law is always above Nigerian constitution. And if you do something and it happens that they kill you because of Sharia law, they will close the case and it won't go far. Example of what happened to Deborah. Deborah was burned to death, and the people who did that were so proud to be videoing themselves, showing the matches that they used to carry out the illegal act. But guess what? Up to today, they did not bring them to book. Why? Because those people were defending Sharia. They were defending what they call Sharia law. Deborah was not a Muslim. She don't believe in Islam. She is a Christian. But she became a victim of Sharia law. So for some of you who may say in this video that Sharia law is not for this, not for that. Now, these people have gone beyond. They have crossed the boundary. They have crossed the red line. They are now putting a general law, a sociocultural law in Sokoto State. This law is not going to affect only Muslims. It's going to affect Christians in Sokoto State. Now, listen. Sokoto Hisbah bans DJs, mixed gender entertainment at weddings, and so many things. You know what it means by mixed gender entertainment? Like, you are going to do wedding, you are going to do a public celebration. Men and women, girls and boys are not supposed to be in the same place, gathering in the same place. This is Sharia law. This is Taliban kind of Afghanistan law being used in Nigeria right now. And guess what? This is against Nigerian constitution, but it is going to be validated. Why? Because it is Sokoto State. And people in Nigeria from the south, I want you to understand how so many people are so inconsistent in Nigeria. They will say, "Oh no, that is not Nigeria now." But Christians are also there. People who don't believe on any religion are also there. The Jews are also there. And you call Nigeria a secular state. No, Nigeria ceased to be a secular state. It is you that do not understand what is going on in Nigeria. Now, with this law, so many people are going to be killed. Remember that Sokoto State brought Lakurawa terrorists to teach Sharia. And after some time, Lakurawa terrorists pick up arms because people were not learning Sharia easily. They pick up arms to start killing people. Go and verify what I'm telling you now. What Lakurawa terrorists now in Sokoto State, what they are going to do is this. You see this law that Sharia system have put in, they have imposed on Sokoto State. A lot of people are happy. I mean the Muslims. They are happy that yes, Sharia is now above everything. But guess what? The terrorists is still going to leverage on Sharia to kill Christians, to kill people who will violate this law. You might just be doing wedding, you will see mass shooting and bomb. They will call it a terrorist attack. Nobody will come out to say they killed them because they do not obey Sharia law. Boko Haram will come out and say, "We are fighting because of Sharia." ISWAP, "We are fighting because of Sharia." They are saying it by themselves. I'm not the one making it up. Mahmuda, "We are fighting because of Sharia." They all fight because of Sharia. And when someone like Ibrahim Traore We come out to say people studying Sharia in Saudi Arabia, don't come back to Burkina Faso because no job for you. The job that is left for you is to impose Sharia on people. Don't come back. People think that he don't know what he's saying. Somebody like Sheikh Ahmed Gumi is replying to or responding to Ibrahim Traore banning Sharia in Burkina Faso. He's saying that you are too young to talk about Sharia. You are too young to stop Sharia. You are too young. What has the wisdom of Solomon to do with the age of Methuselah? You people that are old, that have been practicing Sharia, Sharia that was brought in by the Arabs, who took your fathers and castrated them, who took your fathers and killed all of them. Go to some Arab countries, they will tell you that this zone is where they bury black people. They killed them, subjugated them, so that they will not have descendants. They castrated them. This is what, after doing all these things, Arab gave you people the Sharia law. The Sharia law, which has become a dogma. A dogma is a religious thing that is an art of believing some set of systems and beliefs that you can't question. Like they said, this is this, no question. If you question it, it becomes a sin. That is what Sharia law is. You don't question it. And guess what?
If they're not a German citizen or a French citizen or British citizen, deport them. That's what we would do. If they're your citizen, then stop them from preaching. We have a policy in Saudi Arabia of zero tolerance for extremists. If somebody is an imam in a mosque and is preaching hate and violence, they get reprimanded, reprogrammed, and then dismissed if it doesn't work. And we've dismissed thousands of them. And I say to people in Europe,
Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀, jẹ́ kí ìyàwó náà mọ́kọ, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Sultan of Sokoto ti ń ṣàlàyé fúnra lára ẹ̀, ṣe bó lẹ́ ń fetí gbọ́ yẹn. Miyetti Allah cattle breeder tí wọ́n ṣe meeting wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn Fúlàní ṣe bẹ́ẹ̀ gbọ́n bẹ́ẹ̀, wọ́n ní Sultan of Sokoto declare ara ẹ̀ pé òun o ní ìbẹ̀rẹ̀ ní ìnàró ìbú àti anything nídìí ìyá nídìí bàbá, Fúlàní pọ́nbélé òun lòun, kò rújú, kò mixed. Tí bá wá sọ fún ẹ pé ìran Usman Dan Fodio tó ṣe kí ni, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ jihadist ní northern part of Africa, Nigeria, tí wọ́n pa a lot of Christian àti gbogbo àwọn Haúsá láti lè take over ibẹ̀ yẹn, ìran àrọ́mọdọ́mọ ẹ̀ òun ni Sultan. Òun ló ṣe rí tán máa ń bí tán máa ń lo plate number born to rule, àwọn làwọn ní Nàìjíríà. And that is why tó ṣe máa ń rí Sultan tí ó ṣe máa ń ó máa pẹ̀lú ìrìn àti ṣe àti wà àti bó ṣe máa ń ṣe bẹ́ni wípé I am the owner of Nigeria, àwọn bàbá bàbá mi lónìí, mo inherit, like tó bá inherit property látọ̀dọ̀ bàbá ẹ̀ náà, tí parent ẹ kú, wọ́n ti wá ṣe will fún ẹ wípé ilé báyìí báyìí o, nǹkan báyìí báyìí o, ẹ̀yọ́ mo fún ẹ tó wọ́n kó gbogbo ìwé ilẹ̀ lọ́wọ́ àti everything. Kéèyàn kan wá fẹ́ máa wá wípé ẹ báwo ló ṣe jẹ́ kinní kan, ó ní sọ wá dúró tán bí Sultan náà ṣe ń dúró lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n láti last year tí wọ́n ti ju àdó olóró tó ti balẹ̀ ní Sokoto, wàá rí wípé èdè yẹn ò jáde lẹ́nu Sultan mọ́. One Nigeria is not negotiable, mi ò gbọ́ lẹ́nu Sultan àbí northerner mọ́. Ṣèbó ráyé lẹ́yìn ìgbà tí Sultan jẹ́wọ́ wípé mùsùlùmí pọ́nbélé lòun, everybody wá ti mọ̀ tẹ́lẹ̀, ó ní nǹkan mẹ́ta gbòógì òun ló ṣe pàtàkì fóun nínú ayé òun: Nigeria as a country, Fúlàní, àwọn ẹ̀yà ẹ̀, àti kí tún ní religion. Kí ló tún kù tó tún fẹ́ gbọ́? Àwọn nǹkan mẹ́ta ló ṣe pàtàkì tí Sultan ń sọ níbi meeting yẹn. Ó ní iṣẹ́ mẹ́ta ló wà lọ́wọ́ tó ń dúró tó ń ṣe, lẹ́yìn ẹ̀ kò tún sí nǹkan míì: kóun protect àwọn Fúlàní ethnic òun, kóun dẹ̀ protect religion, kóun fi báyé Nàìjíríà jẹ́ bó ṣe ń bàjẹ́. Kí ló tún kù? Nigeria as a country. Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀, ẹni kí Sultan bọ́ síta, kí ni kó wá dárúkọ one or two things tó ti contribute sínú Nàìjíríà, tó move Nàìjíríà forward. Ok, kó má tẹ̀ sọ ti south, kán sọ ní northern part of Nigeria, tí àwọn Nigerians in the northern part tí wọ́n benefited from it. Nothing. Even àwọn Saudi Arabia gan, tí àwọn àáfàá, sheik, àwọn ọba wa tí wọ́n sọra wọn di nǹkan míì rándanrandan sábẹ́ Sultan, tó ń wá connection àwọn ará Saudi, àtijọ́ tán ti fún wọn ní connection, àtijọ́ tí àwọn ará Saudi ti ń wá bá Olúwo Mugumi, Olúwo and the rest of them nílẹ̀ Yorùbá, ìjọ wo lẹ ti rí tẹ́ ti gbọ́ wípé látọ̀dọ̀ wọn o, wọ́n fún àwọn mùsùlùmí ní scholarship kẹ́ ẹ lọ sí yunifásitì kan ní Western world, kẹ́ ẹ lọ gba ètò ẹ̀kọ́ tó yè kooro? Ok, ẹ má jà sọ pé kán rán yín lọ sí abroad. Kí ló dé tí wọ́n fún wọn ní scholarship nínú Nàìjíríà, ní yunifásitì Nàìjíríà?
Kí wọ́n lè lọ learn gbogbo àwọn modern things tó ń ṣẹlẹ̀, tó ń discover modern technology, modern this, modern that. Ǹjẹ́ o mọ̀ the only thing tó ń wá, scholarship tó ń wá látọ̀dọ̀ ará Saudi? Láì tí ẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́n mọ́ tinú ẹ̀. Má jẹ́ kán sọ ẹ́ di dìdìrìn. Má jẹ́ kí ìwà sáyé ẹ̀ kó dàbí òjò tó wọ́ lórí àpáta tá a rí traces ẹ̀. Yes, torí pé o gba ẹ̀sìn. Àtijọ́ tí Saudi ti mú scholarship wá, ilé kéwú ẹ at everything, lẹ́yìn kí wọ́n fún wọn lówó kan láwọn fẹ́ kọ́lé kéwú, ó tán. Ìkejì, wọ́n á fún yín ní scholarship kẹ́ ẹ wá sí Saudi, kẹ́ ẹ wá kọ́ kí ni? Arabic. Arabic. Wọn ò ní kẹ́ ẹ wá kọ́, kẹ́ ẹ wá sí higher institution wọn bẹ̀, kẹ́ become an engineer, kẹ́ become a doctor, kẹ́ become a nurse, kẹ́ become a IT expert, kẹ́ become a modern technologist, kẹ́ become this and that. Kẹ́ ẹ wá kọ́ Arabic. Ta èdè wo ni wọ́n sọ ní ọ̀dọ̀ wọn bẹ̀? Their language, Arabic. Ọ̀nà tí wọ́n sponsor èdè wọn láti gbogbo nǹkan wọn, competition ni wọ́n dẹ̀ fẹ́ gbélé orí every other things tí wọ́n ti wà accepted in the whole world, kó jẹ́ titi wọn nìkan. So wọ́n ń compete pẹ̀lú French and English language. Wọ́n fẹ́ kí Arabic náà become an international language. Nítorí ẹ̀ náà ṣe ń fún yín ní scholarship ipe kẹ́ lọ kọ́ Arabic. Ìwọ tó yí àáfàá lè kéwù ẹ̀ àbí Gumi Olúwo àbí Gumi Mufti and the rest of the Gumi in Yorùbá land, tí wọ́n bá tó bá wá bá ẹ, tó bá fún ẹ scholarship kó lọ kọ́ Arabic, sórí pórí ẹ̀ ò pé. Wo àwọn governors, àwọn political class ní northern part of Nigeria, including the Sultan tó jẹ́ bàbá yín. Kì í ṣe wípé àwọn kan fún àwọn ọmọ wọn ní western education yẹn ní Nigeria. Wọ́n gbé àwọn ọmọ wọn ó di in western world. Kì í ṣe pé kán lọ fún education, pé kán lọ kọ́ kíkọ àbí kíkà nìkan, kí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe bá àwọn èèyàn gbé, kí wọ́n lọ wà educated láti lè mọ bí ayé ṣe move forward, káwọn náà ní kán ní oore ọ̀fẹ́ láti ní become an IT expert, kán become a doctor, kán become everything, AI expert, everything expert. Wọ́n dẹ̀ rán àwọn ọmọ wọn lọ síbẹ̀, wọ́n á ra mọ́tò ńlá sídìí wọn. Àwọn ọmọ wọn bá ṣe ń dress, bí mo ṣe ń dress iná ṣe ń dress, àwọn tó ń dress worse ju irú èmi lọ. Wọ́n máa ṣí ara sílẹ̀. Lára àwọn Ayatollah, lára àwọn ọmọ ẹ̀, ó wà ní UK àbí US tó ń ṣe pool party. You know pool party, nakedness ni, naked. Ṣùgbọ́n ní ìlú wọn ní Iran, gbogbo àwọn ọmọbìnrin, anything tó bá wùn ẹ́ kó wọ̀, wọ́n á gbé aṣọ ẹlẹ́yà sí ẹ látòrí désàlẹ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n wà ní western world tó ń gbádùn, western education is forbidden to them ní Arabic, in Islamic country, but wọ́n gbé àwọn ọmọ wọn lọ sí western world yẹn. Ìwọ náà jára ẹ̀. Sharia tàdé wá sọ yìí, ó ti gbọ́ àṣírí mbẹ̀ wípé Sharia law ó supersede Nigeria constitution tó fi ń govern Nigeria ní Sokoto, tó já sí wípé tí o bá gbà láti sọ wípé dandan dandan ká practice Sharia law nílẹ̀ Yorùbá, nǹkan ti ṣe wá o, nǹkan ti ṣe wá o. Ṣé o gbọ́ nǹkan tí máa yẹn ṣe lálàyé ní tí wọ́n practice ní Sokoto lẹ́nu ọjọ́ mẹ́ta? I come across it too, ó wà lórí online. Lọ sórí Google, kò type ẹ̀ wá rí. Wọ́n ní tí ẹ bá fẹ́ ṣe wedding, àwọn mẹ̀kúnnù ni, kò ń ṣe àwọn olówó inú wọn o, àwọn mẹ̀kúnnù, tẹ bá fẹ́ ṣe wedding, ẹ allow láti pe DJ kó wá ṣe, kó wá play níbi music yín. You are not even allowed pé nínú party wedding, ẹ kẹ́ ṣe party fún wedding yín, you are not even allowed pé ẹ wá ìwọ̀nba kékeré tẹ bá fẹ́ ṣe, pé obìnrin àtọkùnrin wá dúró papọ̀ láláì. Bí irú party wedding ẹ Jarvis àti Pella, kọ́lọ̀ kó ṣe wedding wọn, kó sèso rere kan bára wọn dọjọ́ alẹ́, ọkùnrin àbírò, obìnrin àbíyè fún wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí irú wedding yẹn báyìí, kò ní sí irú nǹkan tó ń jọ bẹ́ẹ̀ yẹn o. Tí sàríà bá ti wọlé Yorùbá, ẹ máa ṣèbí orí tí Gumi Mufti sọ wípé ṣèbí fún mùsùlùmí ni. Irọ́ ni, wọ́n fẹ́ fi wọlé sí everybody lára ni. Tó bá fi lè accept ẹ̀ báyìí, ogun ti dé nìyẹn, ogun ti dé nìyẹn. Wọ́n ti practice Taliban àti gbogbo ìgbésí ayé Afghanistan nílẹ̀ wa nìyẹn, tó já sí wípé ọkùnrin máa lọ lọ́tọ̀, obìnrin máa lọ lọ́tọ̀, gbogbo nǹkan á máa lọ lódì lódì. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run tó dá ọkùnrin, tó dá obìnrin, tó mú wa tira wọn, mọ̀ ìpàjọ máa wúlò fúnra wa. Kí ló dé? Àwọn ilé wọn kàn ti ní problem pẹ̀lú ọpọlọ ni o. Wọ́n believe yìí pé lẹ́yìn Ọlọ́run, àwọn kan wọ́n kóra wọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi nǹkan sílẹ̀ láti continue láti máa practice modern slavery because of fẹ́ kí slavery stop.
Bí wọ́n ṣe ń practice slavery tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n rí i pé ó ti cast, ẹ jẹ́ ká gbégbá ọ̀nà míì, òun náà fi gbé sábẹ́ kínní. Tó bá nírọ́ ni mo pa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ní northern part of Nigeria, ó rí tí àwọn olówó wọn, àwọn political class, àwọn Islamic clerics, gbogbo wọn tó bá ń ṣe wedding fọmọ, o kì í ráwọn olórin? O ò rí biggest hall, o rí bóyá decorate hall, o kì í rí olórin, live musician, DJ, tí gbogbo wọn máa máa jó, tó máa máa ṣe mọ́ra wọn bẹ́ẹ̀ pé kinní kan, gbogbo kinní yẹn fọlọ́wọ́ ní north ó wà òkè, but fún tálíkà kò tún tí ì yẹ tún ìtẹ̀lé mi.
Today na 31st July 2026. No be small thing for Abuja o, kasala don burst. E get one community wey dem dey call Koroko community, and e come get one Fulani herder wey im name na Musa. So e get this one particular farmer wey be say anytime wey e plant im crop, wey the crop don grow well, Musa go come with im cattle, say, "Oya, first citizen of Nigeria, make una begin chop am." Now the owner of the farmland don dey warn Musa say this thing wey you dey do no make sense. Musa go tell am say, "Shege bara ubansa, you no know say na first citizen of Nigeria na im dey chop, you come dey complain. Instead make e dey even tuale us, dey tell us thank you for eating your farm. You know wetin it means for first citizen of Nigeria to come dey eat people farm? Shege twa, even spit for the guy eye." Im dey do am, im dey do am, the farmer dey warn am. Na im the farmer enter plan B. And make una no forget o, the name of the community na Koroko. Imagine how person go go community wey im name na Koroko, una dey hear the name, you come go dey misbehave. Na so the farmer plant another thing. This time around, the thing come germinate well, im come spray chemical. As e spray that chemical, im come go house go sleep. Na so Musa as usual say, "Oh, this farm don ripe to eat again, make I go call first citizen of Nigeria come, make dem come enjoy." Na so im go carry im cattle come that same farmland, come tell dem say, "First citizen of Nigeria, here is a free food for you, enjoy as you like." Na so first citizen of Nigeria wey be cow come dey chop, come dey chop. Even some of them, as dem dey chop am, dem dey dance. "Oya, make we dance gbedu, make we dance gbedu." Na so dem dey dance o. As dem dey chop the farm, dem dey listen to Wizkid. You know say dem dey hold one small radio, dem dey listen to Wizkid, dey chop the farm. You know say when you hit jackpot, na im Wizkid song dey sweet pass for ear. So those first citizens of Nigeria think say dem don hit jackpot, dem begin listen to Wizkid song, dey chop free food. Before you know, one cow fall for ground. Him think say na overfeeding. The second one, the same thing. Third one, fourth one, fifth one, till the thing reach 41. Na so 41 cow fall for ground kpai. Before Musa the herders go turn around look him cow, 40 don go. Na so him shout, "Chineke me!" For my life, I never see Fulani man shout "Chineke me." But if something do you, you dey hear unknown language. As him shout that shout, na the last shout be that. Na so him collapse for ground. E pass out. Till as I dey tell una this news, dem still dey pour am water, e never wake up. So if Musa na your family member, so make una go carry am for Koroko community for Abuja. Im dey there, dem still dey pour am water. Anyway, share your thought on the comment section responsibly, and for those that love to cry, cry responsibly on the comment section. Thank you.
Irú ìdájọ́ báyìí lèmi fẹ́ o. Àbí kí ló ní mo sọ? Ah, èmi like irú ìdájọ́ ẹ̀ fún number one citizen o. Ṣé ti rí wípé ìkà burúkú làwọn people yìí? Ṣé ti rí wọn pé èṣù ń gbé inú wọn? Kì í ṣe èṣù ilẹ̀ kóòtù ajíire o, àṣìtánì tán lẹ̀ lóko, òun ló ń gbénú àwọn ará bíi wọn á dẹ̀ máa porúkọ Ọlọ́run. Kéèyàn wà láyé kó máa sin màlúù, kí èèyàn fi ara jìṣẹ́ jìyà, kó fẹ́ kó nǹkan jọ, kó máa dá oko, kó jẹ́ pé wàá dúró di ìgbà tí àwọn kìnìyàn bá ti germinate, tó ti dúró dáadáa, tí ẹni tó lóko farmer yẹn rí, tínú ẹ̀ á máa dùn, wàá wá kó àwọn màlúù ọmọ àlè, ẹran lásánlàsàn téèyàn ń jẹ́ sanra, wọ́n á wá kó lọ sórí oko ẹni yẹn, wọ́n á ní kó jẹ gbogbo ẹ̀, kò dẹ̀ kò so ó lè rò bó report ọlọ́pàá, kò sí kankan, bó bá ṣe jù wọ́n á pa á ni. Ìgbà tó pẹ́ tó ti ń ṣe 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 bẹ́ẹ̀ rí olóko báyìí sí, ó padà ṣe kí ni? Ó rọgbọ́n sí i, ó wá fi kẹ́míkà, ó fín gbogbo nǹkan tó gbìn síbẹ̀, bóyá against insecticide, kìíní insect ni o, àwọn insecticide tó máa strong yẹn, àwọn insect kéékèèké tó máa ń jẹ àwọn nǹkan tó bá ṣẹ̀ṣẹ̀ ń wú. Ìwọ tó bá ń ṣe nǹkan ọ̀gbìn wá understand, bíi àgbàdo, àwọn ẹ̀wà, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó wá spray wọn, ó tún wá dé, ó wá ti kọjá bẹ́ẹ̀, ó ti rí wípé oko yẹn tún ti dúró déédéé. What can fa màálù má bọjàre, ó yá wá jẹun. Ó bá kó màálù síbẹ̀. Torí brother mi tó narrate fídíò ìgan wà lẹ́yìn òfò ní ìbàjẹ́, mo ti rẹ́rìí dákú. Ó nígbà táwọn màálù tó ń ṣe kí ni tí wọ́n ń jẹ ikú àti ikú àwọn màálù yẹn tó ń jẹ oko, ikú wọn ń rèdí, wọn mọ̀ wípé last supper àwọn náà jẹ.
Èmi like ìdájọ́ yẹn. Gbogbo ẹ̀yin àgbẹ̀ ilẹ̀ Yorùbá, tí ò bá wá jẹ́ wípé ọ̀lẹ ló ń ṣe wá, tí ò ṣe pé a fẹ́ lọ sóko tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kàn ń ṣàwá wípé wọ́n ń lé wa lóko ni, ẹ jọ̀ọ́, láti sìn lọ, ẹ lọ máa ra gbogbo àwọn nǹkan tán fi ń fín oko. Ẹ dá bó jẹ́ cassava, ẹ fín anything, nǹkan tó bá gbìn, fífín pa yìí ni fín. Ẹ jẹ́ kọ́kọ́ màálù lọ́bẹ̀ ṣèbí àwa lélẹ̀ ìdákú àkúkú tukú ẹ lọ́rùn, ó ní kú pé ó tiẹ̀ lọ́rùn tó ń lọ kó òfò ló máa kú. Brother mi yẹn ní àwọn màálù yẹn, onígbà tí màálù jẹ tó ń jẹ oko lóko, ó tó dẹ̀ ní ẹmọ̀ ẹ̀pọ́n máa ń gbé rédíò kéékèèké, wọn á wá fa kíní ẹ̀ sókè báyìí, antenna yẹn, àwa yóò ó ń jó Wizkid àbí kí ló jó, bóyá Davido dèdè àbí Rema. Àwọn yóò báwọn màálù ṣe ń boko lóko jẹ́, inú wèrè ń dùn, kò mọ̀ pé the end ló pín sinimá. Àwọn màálù jẹ wèrè tán, wọ́n dẹnu kọlẹ̀, wọ́n kú pípípí. Àwọn awítọ́ olóbùkú ó wá dákú pọnrangandan, ó ní jí sáyé. Ọlọ́run aláwàláì ó ti ní pèdè o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Kí ni ìwọ náà rí sí gbogbo àwọn àlàyé? Já pàdé níbi comment section. Orúkọ tèmi ò yí padà, lẹ́ẹ̀kan sí, Yèyé Dára Kowé kòkòkò akéde Òdua wọn òun ni mò ń jẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bọ̀jẹ́ o, ó bọ̀jẹ́ tì í.